أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم ارحمني بالقرآن واجعله لي إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل وأطراف النهار واجعله لي حجة يا رب العالمين. يا غرة الله لي أقدام ربط وشتت شمل أقوام قد اقتلت. الله أكبر سيف الله قاتل وكلما قد ألو في رأيه أبته. يا غرة الله لي أقدام ربط وشتت شمل أقوام قد اقتلت. الله أكبر سيف الله قاتل وكلما قد ألو في رأيه أبته. Adá ọpẹ́ fún Ọlọ́run. Ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni tó ní ayé, tó ní àwọn Ànábì wa Muhammad, àwọn ọ̀gá wa, àwọn tíṣà wa, àwọn aṣíwájú wa, sàádàtì wa, àwọn òbí wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Rabbi irhamhuma kama rabbayani saghira. Rabbi irhamhuma kama rabbayani saghira. Rabbi irhamhuma kama rabbayani saghira. Afọláyan Basira, Ọ̀tẹ́gbẹ̀yẹ Ráfẹ́, Collins Sekina, that's my colleagues. That's my colleagues, that's my colleagues. Afọláyan Basira, akí gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, akí gbogbo akú Jímọ̀ ní nílẹ̀ Yorùbá, bí wọ́n ṣe máa ń kí ni irú àsìkò tá a wà yí báyìí nísìn, a máa kí wa pé a kú ewu Jímọ̀. Bẹ́ẹ̀ ni, a kú ewu Jímọ̀ ni a máa ń kí ni nírú àsìkò yìí. Ájìké, a máa ń kí wa ẹ kú ewu Jímọ̀ nírú àsìkò yìí torí àìtí kí Jímọ̀ báyìí. Wàlẹ́ sọ̀rọ̀, tá a bá ti kí Jímọ̀ tán la máa ń kí wa ní a kú oríire Jímọ̀, a kú oríire Jímọ̀. Torí ẹ̀kọ́ táwọn èyí tí àwọn àgbàlagbà fi kọ́ wa ni pé, táwọn bàbá wa fi kọ́ wa ni pé ọjọ́ tọ́lọ́run bá parí rẹ́, ọjọ́ Jímọ̀ ni. Tọ́lọ́run bá parí rẹ́, ọjọ́ Jímọ̀ ni. Àsìkò wa ni lọ́jọ́ Jímọ̀. Àsìkò tí ó jẹ́ ni pé a ní tí ì kí Jímọ̀, wọn ò ní tí ì kí Jímọ̀ lọ́jọ́ yẹn. Tó bá ti mú wa kí Jímọ̀ bì kan, kò bá jẹ́ bì kan ni wọ́n ti kí Jímọ̀ péré, àtúwọ̀ sí pé ọjọ́ yẹn àpá ayẹyẹ mọ́ nìyẹn. Ṣùgbọ́n báyìí, àti mọ̀ bí wọ́n ti kí Jímọ̀ ní ibì kan ni a ṣì máa kíra ní a kú ewu Jímọ̀. Ṣùgbọ́n tá a bá ti kí Jímọ̀ tó kọ́ ti dín pé a kú ewu Jímọ̀, Jímọ̀ Mubarak, a kú ayọ̀ Jímọ̀. Àwọn Ọlọ́run ní ṣe lè ní àṣemọ́ fún èmi, kò ní ṣe ní àṣemọ́ fún ẹ̀yin náà. Yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ ní ayé. Ọlá bíbá níbo Muhammad, wọ́n lájẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ẹ̀hun tí mo ní tí mo fẹ́ sọ fún ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, Ọmọ́táyọ̀ Ayọ̀ọ́lá ọkọ̀.
Ẹ jẹ́ ká ṣe meeting alẹ́ ní lórí àwọn tí wọ́n ṣe déédéé, tí wọ́n sì wá meeting, ká sì sọ̀rọ̀ lórí iye tí tá bá lè fún, tá bá lè donate, tá bá máa donate fún bail àwọn tí wọ́n mú.
So ẹ jẹ́ ẹ̀há, má bínú, mo ń sáré gbọ́ nǹkan yìí. Now, Olúwakẹ́mi Abọ́sẹ̀dé ọkọ̀, gbogbo ẹ̀yin ìyàwó, gbogbo ẹ̀yin bàbá pátá ni a kí. Tẹ́ bá rí topic wa dáadáa, àwọn èèyàn ṣe ti sọ pé kí ló dé pé ojoojúmọ́ ni mò ń jáde ṣe program, ẹ máa rí bẹ́ẹ̀. Torí tí Iná ò bá tán ní aṣọ, ẹ̀jẹ̀ náà ò kí ń tán ní èékánná. Bẹ́ẹ̀ ni, tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán ní èékánná. Ẹ́síbà, ẹni tó ń pè ẹ́ kò dákẹ́, olóhùn gbọ́ àgbọ̀yà. Bàtẹ́ tó ń pè ó ti dákẹ́ yẹn, ó máa gbọ́ àgbọ̀yà náà ni. Òun ò níyé pè ọ́, ìwọ náà ò dẹ̀ níyé gbọ́ àgbọ̀yà. Eléyìí ló fà tó jẹ́ pé ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ nu àwọn mídíà ìbéèrè jáde láago mẹ́ta ní ẹ̀ẹ̀mẹ́ta èdè. Bẹ́yẹ bẹ́yẹ ṣe ń lọ là ṣe ń sọ òkú ẹ̀, bẹ́yẹ ṣe ń lọ òun là ṣe ń sọ òkú ẹ̀. A kí gbogbo wa, ẹ kú, a kú ìtẹ̀lé, a dẹ̀ kú ire ìjẹta. Kó ire yẹn balẹ̀ má wàá jẹ́ flashy. Òun ló mú mi jáde lénìí, ló ti mú àwọn kan náà jáde. Bẹ́ẹ̀ ni, kó ire yẹn má jẹ́ flashy, kó má jẹ́ nǹkan tá a kàn wò lójú tí ò ní tẹ̀ wá lọ́wọ́, kó má dín pé etí wa á kàn fetí gbọ́ rí lásán, ojú wa ò ní rí. Kó má dín pé ojú wa ò ríre, ọwọ́ wa ò ní kan ire. Kó má dín pé ọwọ́ wa ó kan ire, kò wá ní bá wa kalẹ̀. Eléyìí ló fa ìjáde ní èní. A ṣe àwọn àlàyé kékeré kan. Àná mo fẹ́ ṣe àlàyé yẹn, but program topic kan tí mo treat lánàá gan ni mo treat for almost an hour. Ó jẹ́ kí n end the program yẹn ní àná. Now, lára nǹkan tí mo fẹ́ sọ ní àná, tó bá lọ topic yẹn, á rí bẹ́ẹ̀ tàná ní tó wá ṣe edit. Lóòótọ́ wọ́n ti gba béèlì àwọn Lady K. Ọlọ́pàá ti fún wọn ní bail, ṣùgbọ́n àìtí ìsanwó. For you people that calling me pé àáfàá, kí ló dé kí àwọn tí ì fi hàn, so wọn ì tí ì fi wọ́n sílẹ̀, wọ́n ti gba béèlì ni. Tí wọ́n bá dẹ̀ sọ pé wọ́n gba béèlì yẹn, pé wọ́n ti grant èèyàn ní bail, wọ́n ti gbà, wọ́n ti grant èèyàn ní bail, ẹni yẹn sì lè lọ́dún kan ní ẹ̀wọ̀n ní prison àbí ní custody ọlọ́pàá DSS tó bá wà, ó sì lè lo another ọdún kan sí i. Adébígbé Mushafa, welcome sir. Ẹni yẹn sì lè lo another year ní custody tó bá ní wọ́n grant èèyàn ní bail. Torí kò sẹ́ni tí wọ́n á grant ní bail láyé tí ò ní la owó nú. Ní Nàìjíríà tá a wà yìí, kò sẹ́ni tí wọ́n máa grant ní bail ní Nàìjíríà yìí tí ò ní la owó nú. Lóòótọ́ bail is free, kò ń ṣọ̀rọ̀ Nàìjíríà o, ẹ má ẹ̀kọ́ máa tàn yín. Bail is free, kò ń ṣe ọ̀rọ̀ Nàìjíríà. Bail ò free ní Nàìjíríà o. A rí ọ̀pọ̀lọpọ̀ tó padà bọ́ sọ́wọ́ ikú lẹ́yìn ìgbà tí wọ́n ti fún ní bail, ṣùgbọ́n apá àwọn òbí ò ká nǹkan tí wọ́n ní kó ṣe. Ìmọ̀ owó ni tàbí onídùúró. Ẹni tí ẹ fún ní bail, ìgbà tó bá fún ní bail, ẹni kó mú iye kan millions kan wá, ẹ tún wá ní onídùúró méjì tí kan gbọ́dọ̀ jẹ́ oníṣẹ́ ìjọba, tó gbọ́dọ̀ jẹ́ government, tó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ government, ó dẹ̀ gbọ́dọ̀ wà ní level 12 or level 13 or level 14, tí ó dẹ̀ sí wú ẹni tí wọ́n dẹ̀ níwú ẹ̀dá bẹ́ẹ̀ nínú ẹbí. Ṣé wọn pé ó lè padà lo ọdún tá a lérò? Bẹ́ẹ̀ ni, ó lè padà lo ọdún tí a lérò lọ́gbà ẹ̀wọ̀n yẹn. Eléyìí ló fà á tá a ṣe ké gbàjarè wá sọ́dọ̀ àwọn ọmọ ìyá wa. Bẹ́ẹ̀ ni, tá a ṣe ké Alhaji Mosibọ́lá tán Adébọ́lá, good morning sir. Bisbawo Lawal akóètò àná ló jẹ́ ká ké wá sọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Adéwẹ̀mí Ajífowó fowówẹ̀, welcome màmá mi. Alukurani dẹ̀ sọ pé Bàdà auzu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. La tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Eléyìí fi ń yé wa pé téèyàn ò bá dami sí iwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Ṣókí àyà yẹn ní Yorùbá nìyẹn. Téèyàn ò bá dami síwájú, kò lè tẹ̀lẹ̀ tútù. Ajíbóyè Ṣọlá bẹ́ẹ̀kọ́, ẹ bá wa share program yìí. Ìtumọ̀ àyà yẹn nìyẹn. La tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ẹ tí lè rí dáadáa ṣe, èmi Ọlọ́run ò tí lè compensate yín, ayé gan ò tí lè compensate yín. Hatta tunfiqu mimma tuhibbun, àfi tẹ́yìn náà bá ná nínú nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù. Àfi tẹ́yìn náà bá ná. Mo gbọ́ nǹkan tó wí Ajíbóyè Ṣọlá, mo gbọ́ nǹkan tó Ajíbóyè wí. Àfi tẹ́yìn náà bá ná nínú nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù lọ. Àlùkùránì ni ó sọ bẹ́ẹ̀. So a fẹ́ jẹ́ kí àwọn èèyàn, kí wọ́n fi àwọn èèyàn wa níbi tí wọ́n wà. Kò sí nǹkan tá a nífẹ̀ẹ́ sí jùlọ, tẹ́mi nífẹ̀ẹ́ sí jùlọ, tẹ́yìn náà nífẹ̀ẹ́ sí jùlọ tó ju owó lọ. Àwọn èèyàn wa yìí dẹ̀ nídìí owó tá a bá ń tanra lókun. We are talking of ₦15 million tá a ṣe ń sọ pé tá a bá ṣe fi 13 níbẹ̀. Bẹ́ẹ̀ ni, à ń sọ̀rọ̀ nípa ₦15 million, 15,000 kọ́ o, ₦15 million. Lóòótọ́, ṣó yẹ àwọn tẹ́ ẹ kó nílé wọn lọ́gànjọ́ òru tí wọ́n sùn lọ́wọ́, ṣó yẹ kẹ́ fẹ́ fi wọ́n lẹ̀, kẹ́ tó máa sọ pé wọ́n nídìí bail? Ṣùgbọ́n ká ṣe kọ́kọ́ lé akátá lọ ná, ká tó fi àbọ̀ sórí ẹdìyẹ. A ti mọ ìlú tá wà. Bẹ́ẹ̀ ni, a ti mọ ìlú tí a wà. Ká ṣe ẹ̀bẹ̀ lọ́hùn káwọn ará wa, káwọn èèyàn wa ṣe kú lọ́wọ́ àwọn ìjọba amúnisìn ní. Bẹ́ẹ̀ ni, ká ṣe ẹ̀bẹ̀ lọ́hùn kọ́lọ́hún ṣọ́ wọn kó ń gbé tí wọ́n wà yẹn náà. Ìbẹ̀ lọ́hùn alákọ̀ọ́kọ́ nìyẹn. A mọ̀ pé ọ̀n ní right láti sọ pé, but ṣé right wà ní Nàìjíríà ni? Ok, àwọn sọ pé wọn ò ní right láti sọ pé kí wọ́n lọ mú wá. Nǹkan tí mò ń bí ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá mi, bàbá mi, ni pé ṣé right wà ní Nàìjíríà? Nàìjíríà tí ò ní left ló máa ní right. Nínú ìlú tó ń tẹ ojú, tó ń tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀, Nàìjíríà wà ń bẹ̀. Wọ́n tí gbogbo wa náà ta mọ̀ ní Nàìjíríà. Á dẹ̀ máa tẹ́jú àtẹni tó lẹ́tọ̀ọ́, àtẹni tí ò lẹ́tọ̀ọ́. Ẹ̀yin náà ẹ imagine, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí àwọn DSS tí wọ́n ń fi nǹkan bojú. Àwọn DSS tí wọ́n ń pè ẹ̀gbọ́n wa ni wọ́n, àbúrò wa ń bẹ́nu wọn, ọkọ wa ń bẹ́nu wọn, bàbá wa ń bẹ́nu wọn, tó jẹ́ pé nínú Nàìjíríà yìí náà ni wọ́n ti yọ àwọn náà. Nínú Yorùbá yìí, abẹ́ bínú pé kò ní sí Yorùbá ní àárín wọn ni. Yorùbá máa wà ń bẹ̀, Yorùbá máa wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ bí ẹni pé wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Wọ́n ń ṣiṣẹ́ bí ẹni pé kò ń ṣe ara wa ni wọ́n ti lọ síbi tí wọ́n wà yẹn. Gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ wa náà ń ṣe, báwọn DSS ṣe ṣe yẹn náà lọ́pọ̀lọpọ̀ wa náà máa ń ṣe níbi iṣẹ́ àdáni tó tí òǹkálùkù wa náà wà. Tẹ́ ẹ bá dé báǹkì náà, àwọn tó jẹ́ báǹkì ní, àwọn náà máa ń ṣe bí ẹni pé àwọn nìkan Ọlọ́run gba ilé wọn lọ́wọ́ ni. Ìwà yẹn náà làwọn DSS náà ń wù. Bábákà bẹ́ẹ̀lì, owó tá à ń sọ yìí, ẹ bá lè bá wa gbé gbogbo ẹ lẹ́yìn. Ọlọ́run bu àwọn èèyàn ní owó gan. 15 million là ń sọ báyìí, 15 million lọ tí à ń sọ báyìí. Ọ̀dọ́ ó ti ń lọ o, wọ́n ti ń da o. Ṣùgbọ́n a fẹ́ jẹ́ káwa náà, èmi náà fẹ́ nípa ń bẹ̀, mo fẹ́ nípa níbẹ̀ ló jẹ́ kí n ṣe lè tí mo ń ṣe yìí. Tá a bá dẹ̀ ní the Nigeria account, Ká message anybody ní media. Kò bá jẹ́ èmi náà lẹ message ní WhatsApp number mi ó wà ń bẹ̀. For security purpose, àwọn fún yín ní Nàìjíríà account yẹn direct or any media. Ẹ lè message anybody náà àwọn media, wọ́n máa provide the Nàìjíríà account yẹn jáde. But account tá a gbé sórí afẹ́fẹ́ yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣòun. Gbogbo olùkọ́ ló dàbí ìlú tiwa ń bì náà. Báwọn DSS ṣe ń ṣe yẹn, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà ṣe ń ṣe níbi iṣẹ́ tiẹ̀ náà. Ẹ rí ọlọ́pàá Nàìjíríà mi, a ṣe bẹ́ẹ̀ ni pé kò ṣe ń ṣe yẹn rárá. Bẹ́ẹ̀ náà ẹ rí sójà mi. Ẹ tẹ́ bá dé secretariat náà, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba, wọ́n máa ń ṣe bí ẹni pé bàbá wọn ló níṣẹ́ yẹn ni. Iṣẹ́ tó yẹ pé ọ̀gá ta ọ̀gá òtà ni, owó aláwọ̀ yẹn máa pé. Ìwà yẹn ló wà lára àwọn DSS náà. Ìwà wo? Òun náà ni pé òǹkálùkù ń lo kíní yẹn as opportunity pé tọ́ Ọlọ́run ti gbé mi síbi tí mo ti wà ní èní, mo lè ṣe bó ṣe wù mí. Ó lè ṣe bó ṣe wù ẹ́ lóòótọ́, ṣùgbọ́n ìwọ náà rántí ọjọ́ tí ó kún wà tọ́lọ́run ò ní káwọn mọ̀lẹ́kà ṣe àwọn náà, kí wọ́n ṣe ìwọ náà bó ṣe wọ́n. Àwọn mọ̀lẹ́kà tó yẹ pé alẹ́ àmọ́lá ìkàtún gẹ̀láṣù shidad láyà sọ́nà láàmú àmọ́ wọ́yẹ́ fún alónà mọ́ yorùbá. Àwọn mọ̀lẹ́kà tó yẹ pé wọn ò ní ya pa nǹkan tọ́lọ́run bá ní kí wọ́n ṣe. Tọ́wọ́n ní lágbájá ẹ sọ sínú náà, wọn ò ní sọ ẹ kọjá náà. Màá pèsè àkáǹtì yẹn nísìn. Àkáǹtì yẹn méjì ni. We have US account a dẹ̀ ní UK account. Màá ṣàlàyé fún yín, màá ṣàlàyé bó ṣe jẹ́ kó ba lè yé tó yẹn fi jẹ́ 50 million. Àwọn mọ̀lẹ́kà tá à ń sọ yìí, wọn ò ní yapa Ọlọ́run. Ẹ sọ sínú iná lẹ́ẹ̀kan náà, wọ́n sọ sínú iná. Ọlọ́run má ṣe nìkankan wa ní ọmọ náà àbí Ọlọ́run. Now, a nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ ìyá wa. Ismail Abiola, màá ṣàlàyé fún yín, ó máa yé yín sà. A nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ ìyá wa fáwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ní kọ́sọ́dì àwọn DSS. Àwọn 12 ni wọ́n kó gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. Àwọn 12 ni wọ́n kó. Àwọn tí wọ́n kó right from time, wọ́n ju 12 lọ, but wọ́n drop àwọn kan ní ọ̀nà. Lára àwọn ìyàwó wà. Wọ́n drop àwọn kan ní ọ̀nà. Kí ló fà? Wọ́n drop gbogbo àwọn obìnrin tí wọ́n kó lọ́nà. Lady K nìkan ni wọ́n drop. Kí ló fà tí wọ́n ṣe drop Lady K? Nǹkan tó yé mi tó yé ẹ̀yin náà ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tó jọ yé gbogbo wa ni. The reason why tí wọ́n ṣe drop Lady K, gbogbo wa la mọ̀ pé Lady K lára àwọn tó agitate tó dẹ̀ ń gbójú síta ni. Òun náà ló link secret yẹn. Not 5 million yìí ṣì máa ṣàlàyé fún yín. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá dẹ̀ yẹ kí n pè nínú ẹni tó wà lọ́wọ́n ọ̀dọ́, àwọn kan ti dé. Ẹni tó lọ ní ìkíà tọ̀dọ̀ tí wàá tó lọ Àbújá tó wà ní kóòtù. Ẹni pé mo pè ní fúgàmù jẹta Àbújá wò ni tó sọ pé ní kóòtù làwọn wà báyìí. Àwọn 12 ni wọ́n wà ní DSS custody ló tó jẹ́ ààyè. A sì láwọn kan náà, a sì láwọn méjì kan náà ń bẹ torí ọrùn wọn náà láka àwọn méjì yẹn sí. Bóyá tá a bá fẹ́ gba òkú àwọn méjì tó kù náà, bóyá wọ́n á sọ fún wa pé ká tún lọ mú, bóyá wọ́n á láwọn fẹ́ ká tún lọ mú owó tán wa ni, kò tí ì yé wa báyìí. Bóyá wọ́n tún ní ká tún lọ mú owó wà ní, kò tí ì yé wa báyìí. Ẹ rí i pé first kí ni tí wọ́n kọ́ wá, àwọn mélòó náà kọ́kọ́ wá? Hello sir. Hello sir. Ah, ok. Ah, mo jẹ́ sí program lọ́wọ́ báyìí. Ok, màá pè wọ́n, màá pè wọ́n. Ok. Mo pè wọ́n ní ẹ̀kan náà, but ó kọ́ tì náà jọ sọ̀rọ̀. Now, àwọn mẹ́jọ ni wọ́n kó.
Àwọn mẹ́jọ ni wọ́n fi hàn pé àwọn kó, tá a bá rántí. Lára àwọn mẹ́jọ tí wọ́n fi hàn pé àwọn kó, wọ́n kó wọn wá. Ẹ ló alówólé, ẹ wà ní ọ́fíìsì. Mo gbàgbé lẹ́ẹ̀kan yẹn. Abùfẹ́ ọpọ́nla mi kan níbi tí àwọn mesh wà yẹn. Ọpọ́nla báyìí, mo ní ọpọ́nla ń bẹ̀, wọ́n fẹ́ wá gbé nínú. Wọ́n dàjẹ́ pé mí sí ni. Wọ́n yẹ kó ti wà lélẹ̀ ọ̀tí gan báyìí. Ta ló wà lọ́fíìsì? Fuck, fuck, fuck. Ẹ̀ẹ́dẹ̀ ti wà ń jìnnà. No, wọ́n lọ, ó sì máa tó bí wọ́n nǹkan tó padà, ó tún nǹkan tó kún bẹ́ẹ̀. No, Ayége. Okay. Màá get back sí ẹjẹ́. Wọ́n ti wà ní around already. Wọ́n ti wà lọ́fíìsì already. No problem, ẹ ṣé. Ibi tí mesh wà lókè nínú small room yẹn. Ṣe ọ òkè ló wà? Àwọn ọmọ àlè làwọn ọmọ yẹn, àwọn náà kó sílẹ̀ lẹ̀ ibi òkè kọ́ńbọ̀dù yẹn ló wà. Ní dúdú báyìí, dúdú báyìí, dúdú báyìí. Ok, má pẹ́, no problem. Now ẹ má bínú. Ok, ó tọ́ ni ó yẹ ká move on torí Jenny kò sí wọn bẹ̀ torí Jímọ̀. Now àwọn mẹ́jọ tí wọ́n kó, wọ́n grant bail àwọn mẹ́jọ ní kò ń ṣe each person o, wọ́n grant wọn ní 5 million. Àwọn mẹ́jọ tí wọ́n kọ́, wọ́n ní wọ́n máa dá àwọn mẹ́rin tó kù padà pé ìbéèrè ṣì ń lọ lórí wọn. Ibẹ̀ làwọn lọ́ọ̀yà ti yarí pé látijọ́ ẹ̀ ìbéèrè kíní kan bla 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 wọ́n fà. Ok, wọ́n ní wọ́n níbẹ̀ náà ni wọ́n ti yanjú ẹ̀ o. Wọ́n padà sọ pé àwọn mẹ́jọ tó kù yẹn, àwọn mẹ́rin tó kù yẹn, àwọn máa gbà. Àwọn mẹ́jọ alákọ̀ọ́kọ́ wọ́n máa lórí onídùúró méjì o. Onídùúró kan máa jẹ́ tó máa gbé Àbújá, ó dẹ̀ máa ṣiṣẹ́ ìjọba, so ìdọ̀tọ̀ láwọn yẹn. Àwọn mẹ́rin tó kù wọ́n wá sọ pé àwọn máa san 10 million. Àwọn mẹ́jọ 5 million, àwọn mẹ́rin 10 million, ó jẹ́ 15. Kí ló fà tó fi jẹ́ bẹ́ẹ̀? Nǹkan tí ò le ni. Nínú àwọn mẹ́rin yẹn, Omíyalé wà ń bẹ̀. Tí nínú àwọn mẹ́rin tí price wọn high yẹn, Omíyalé wà ń bẹ̀, Lady K wà ń bẹ̀, àtàwọn tó jẹ́ sọ́n kínní wọ́n wà ń bẹ̀. Ṣé Omíyalé àti Lady K lásán, wọ́n ready láti ní kí wọ́n san 100 million. Àwọn méjì lásán, ìwọ mọ̀ pé strong kìíní ni wọ́n. Ẹ̀wọ̀n tó bá gbé wèmí náà, wọ́n lè ní kí n san 200 million. Ẹ get tí wọ́n mọ̀ pé àwọn lè ń gbójú síta. Lady K ló tún link secret wọn síta. Gbogbo kinní yẹn ló fà. So kò yẹ ká máa mọ̀ pé àwọn ṣe ní káwọn kan san kinní, ó ti yẹ kó ti yé wa bẹ́ẹ̀ yẹn. So tó ń túmọ̀ sí pé kò wọ́n kàn fi àwọn mẹ́rin yẹn sílẹ̀, kò wọ́n kàn fi àwọn mẹ́rin yẹn sílẹ̀ ló jẹ́ kí wọ́n fìbínú ṣìwà tí wọ́n wù yẹn. Ìdílé tá a ṣe nídìí ẹ̀yin ìrànlọ́wọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Reason why nìyẹn tá a ṣe nídìí ìrànlọ́wọ́ yín. Àkáǹtì tá a dẹ̀ pèsè yẹn, àkáǹtì tó wá láti ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè ni, kọ́lọ́n bá a lọ́rọ̀ ẹ̀mí wọn, legit ni. Ẹ rí i pé àkáǹtì náà lè máa rí ní ọ̀dọ̀ àwọn tó kù. Ṣé mi yé? Àkáǹtì tó legit ni, kò ń ṣe àkáǹtì téèyàn kankan, no. Àkáǹtì tí gbogbo wa tí bàbá fi sílẹ̀, everybody náà dẹ̀ tẹ̀ka lóni. So a bẹ̀ wá torí Ọlọ́run, àwọn people yìí wọ́n need help mi, wọ́n need help tiẹ̀ náà, káwọn náà lè free, wọ́n gbòmìnira, kán free, kán lè rìn fanda. So a bẹ̀ wá torí Ọlọ́run, US account ni Òun ló wà lókè yẹn. Mo tún fẹ́ tún paste ni o, màá tún paste nísìn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ help in Nigeria account, ẹ contact nọ́mbà wà ń bẹ̀, ẹ pè nọ́mbà mi 08081246466. Yá account ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣeun, Lexus Ọlálékan. Ẹ rí i pé account yẹn ò yàtọ̀ sí àwọn agitator tó kù. That is one account. Lóòótọ́, bó jẹ́ pé àti ń bẹ lọ àti ń bẹ̀bẹ̀ one account látijọ́ tí wọ́n ti gbé sí ilẹ̀. Èyí a ní 50 million la nídìí. Jenny, 50 million. Abdulwaheed Àṣekúnlówó, welcome my brother. 50 million la need buy. Tó bá san 50 million lẹ́nu, wọ́n máa flight kò ní ibi tán wà. Tó bá kọ́ ní 50 million lẹ́nu, wọ́n máa flight kò níbi tí wọ́n wà lágbára lọ. So ẹ jọ, so nǹkan tó fà títà àwọn méjì yẹn ṣe yàtọ̀, táwọn mẹ́rin yẹn ṣe yàtọ̀ nìyẹn pé nínú àwọn tó wà láyé àwọn mẹ́rin yẹn, àwọn pillar wà ń bẹ̀. So wọ́n fẹ́ fi ìkanra ṣe case tiwọn yẹn, kò wọ́n kàn fà wọ́n yẹn sílẹ̀. Account yẹn ni a ti send yẹn, òun la ti pin yẹn. Account yẹn la ti pin yẹn. Sàdálà, wọn àti gbé mọ́tò yín kó l'Abẹ́òkúta o. Now, so àbẹ̀wá torí Ọlọ́run, Alhassan Ọlámilékan, àbẹ̀wá torí Ọlọ́run, account yẹn la pin yẹn. 50 million yẹn, èèyàn kan lè gbé kalẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tá a bá wá fẹ́ gba Nàìjíríà account, gẹ́gẹ́ bí mo ṣe sọ, for security purpose, ẹ pé wọn ọdún wọn ti ní kí wọ́n gbẹ́sẹ̀ kúrò ní account olóyè Sunday Igboho. Wọ́n lè sọ fún Málàmí bẹ́ẹ̀ yẹn, ọ̀gá àwọn DSS, ilé ẹjọ́ ti dá. Wọ́n dẹ̀ sọ pé olóyè Sunday Igboho ti láǹfààní àti rìn ní Nàìjíríà, kó fún kó yan fanda bọ̀. Àwọn òṣèré dídì kò ṣe wá sí Nàìjíríà lọ́wọ́ táwa tí yáwà yìí. You don't need him here. Ṣọ́ mi yé à nídìí olóyè Sunday Igboho. So àwọn èèyàn náà dẹ̀ tún ń gbé kinní ẹ̀ síra wọn pé wọ́n ní wọ́n ti fi Kútọ́nù kọ́ case. Kútọ́nù ọ̀tọ̀, case Nàìjíríà ọ̀tọ̀. On the 4 yẹn, case méjì náà dá lọ́jọ́ yẹn. Tọ́lọ́run dẹ̀ ní ká jàre méjèèjì, tọ́lọ́run ní ká jàre méjèèjì. Wọ́n ṣe kan lọ́yọ̀ọ́ nìbàdàn, wọ́n dẹ̀ ṣe kan ní Àbújá. Tàbújá yẹn dá lórí àwọn Lady K and the rest. Tí Ìbàdàn tó jẹ́ Ọ̀yọ́ State, ó dá lórí olóyè Sunday Igboho. Kí ló dá lórí tí wọ́n ní pé wọ́n bà mọ́tò wọn jẹ́, wọ́n bà ilé wọn jẹ́, wọ́n bà kan jẹ́ ní ilé wọn, wọ́n bà dúkìá wọn jẹ́? 500 million fún yẹn, fún damages. Wọ́n pààyàn, wọ́n tẹ ìjọmọ ènìyàn olóyè Sunday Igboho mọ́lẹ̀, wọ́n wá attack lóru, wọ́n label wọn lórúkọ tí òun ṣe tiwọn, wọ́n tọwọ́ bọ ìjọmọ ènìyàn yẹn ní 500 billion lọ́tọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní 500 million kan fún damages, 500 billion kan fún pé ẹ tọwọ́ bọ ìjọmọ ènìyàn, ẹ da ìjọmọ ènìyàn wọn láàmú, ẹ label wọn ní nǹkan lórúkọ tí bàbá àti ìyá ò sọ wọn. Ẹ sọ Nàìjíríà gọọmẹ̀, ẹ sọ wọn bẹ́ẹ̀, ẹ sọ wọn di wanted tí kò dẹ̀ wùwà wanted. Ẹ label ẹ̀. Ṣé tí tó ti gbọ́ àlọ ṣó máa gbá bọ̀? Ṣé gbogbo tí tó gbọ́ àlọ ló ń gbọ́ àbọ̀? Reason why nìyẹn. Ìyẹn tiẹ̀ ti Ìbàdàn kó yé wa o. So ti Kútọ́nù, ẹ má worry, kò sí wàhálà. Ayọ̀ ní dídùn lọ́sọ̀ máa ń so àkàngbóhùn olóyè ní Germany, inshallah. Ẹ̀yẹn fọkàn balẹ̀, ẹ̀yẹn fi ọkàn balẹ̀. Àdúrà tá à ń gbà, tẹ́yìn ìyá wa ń gbà, tẹ́yìn bàbá wa ń gbà, àdúrà yẹn ni kẹ́ má fi sílẹ̀.
Ẹ̀ẹ̀kan gbóhùn wọn, jẹ́ ń pé màmá mi tí wọ́n pè padà. Ẹ̀ẹ̀kan gbóhùn wọn ní Germany ni. Ìyẹn òun bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ìyẹn ni mo fẹ́ ká fọkàn balẹ̀ sí, ká ní sùúrù, ká má gba false information. Àti má sọ yẹn náà ti pẹ́, àti má sọ yẹn náà ti pẹ́. Ká má gba false information, ká fọkàn balẹ̀. Wàhálà sàdám alájà, wọ́n ní kí n pè é padà ní ẹjẹ́ ń gbé sí afẹ́fẹ́ nípa àkáǹtì wa náà. Hello ma.
Hello, mo ń gbọ́ o.
Náà, nípa àkáǹtì wa tí a ní káwọn èèyàn máa fi owó sí.
Bẹ́ẹ̀ni.
Mo rí pé ẹ̀yin wà ní mítìnì yẹn ní ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí àkáǹtì yẹn dẹ̀ tẹ̀mí lọ́wọ́, mo dẹ̀ pé ẹ̀yin ìyá wa ní UK pé ṣákàǹtì tó tẹ̀mí lọ́wọ́ yìí ṣó papọ̀ mọ́lẹ̀ tó wà ní ọwọ́ yín? Ẹ̀dẹ̀ níbẹ̀ ni kódà mo rí pé àwọn èèyàn gan ti.
Bẹ́ẹ̀ni, àkáǹtì yẹn ni ó papọ̀ torí mo wà ní Zoom meeting yẹn pẹ̀lú bàbá lọ́jọ́ yẹn, bàbá Akíntóyè pẹ̀lú àwọn èèyàn wa yòókù. Àkáǹtì yẹn even a sanwó sínú ẹ̀.
Now, even though gan àwọn èèyàn ti comment nísìnyí pé àkáǹtì yẹn pé ó papọ̀ mélèé táwọn mídíà tó kún náà ń gbé jáde. Mo ní yẹ, alhamdulillah.
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́dọ̀
Then ti Nàìjíríà àkáǹtì yẹn, wọ́n ní pé kán máa pe àwọn presenter kan tí wọ́n fẹ́ gbé sójú afẹ́rẹ́ nítorí àwọn ìjọba ìlú, àwọn ìjọba darandaran. Ṣe mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní Nàìjíríà tí wọ́n òdòdì ni. Ọlọ́run má ṣọ̀rọ̀ wa lódì, so Ọlọ́run má ṣọ̀rọ̀ wa látòdì jẹ́.
Àmín.
Bọ̀ mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á kó wa kúrò nínú ìlú Nàìjíríà, á fún wa ní Yorùbá Nation. So àkáǹtì yẹn, bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni.
So òun ní ẹ ti gbọ́ lẹ́yìn ọ̀dọ̀ ìyàwó Alájà Bóṣíọ́ láti UK yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ, mi fẹ́ ṣe kinní kan, a ti dé agbọ́nrin owó, a ti ṣe àdúrà, àdúrà wa ti bá wa dé ibi tó bá wa dé yìí, ibi ire dẹ̀ ló bá wa dé. Ibi tó bá dẹ̀ yẹ kéèyàn náwó, èèyàn kì í ná ẹnu níbẹ̀. Ibi tó bá yẹ kéèyàn ná ẹnu, kò kì í ná owó níbẹ̀. A wà lágbọ́nrin owó. Abẹ gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, èèyàn kan ẹlòmíì lágbára àti gbé kalẹ̀. Tábà wíwú ẹ̀ níbẹ̀, á dúpẹ́. Torí kó ká má sọ pé kò kàn mí, kò kàn mí, ó ń padà ń bọ̀ wá kan ọ̀pọ̀lọpọ̀ wa. Kò ń ṣèpè ọ̀nà tí òfin ní kàn wá òun là ń ṣe yìí. Òkèèrè lẹ́lẹ́kún ní kíní kan ti mú olójú jíjì ti mú ẹkún ní sunsun. Ká wo àwọn tí wọ́n mú ní Ọjọ́ta. Mò ń sọ ó ẹ kí n máa sọ ó sátìn pé máa ọba Ògbóni yẹn kò wá sí rally, torí mo wà ń bẹ̀, I was there. Ojú mi ni máa yẹn ṣe ń bọ́lẹ̀ láti bíríjì báyìí. Nǹkan tó kọ̀ kó bá máa yẹn ni pé o wá sí rally, o dẹ̀ sọ̀rọ̀ sí rally. Ìgbà tó ti sọ̀rọ̀ yẹn, ó yẹ kó admit, kò yẹ kó máa sọ pé kò yẹ kó máa deny mọ́. Táwọn ọlọ́pàá dé tí wọ́n ń ṣe gbolẹ̀ tójú wá ń rí báyìí láìfù báyìí. Ẹni tó yẹ pé ọ̀pá lásán ló wà lọ́wọ́, ọ̀pá white kan báyìí ni máa yẹn mú lọ́wọ́. Àwọn ọ̀pá tó máa ń dísà, tó máa ń so ilẹ̀ kan báyìí. Lagos dẹ̀ sọ wọ́n dẹ̀ padà yí mọ́ máa yẹn lọ́wọ́ pé máa yẹn ló yìnbọn fún Jùmọ̀kẹ́. Subhanallah. Wọ́n dẹ̀ yí mọ́ pé máa yẹn ló yìnbọn fún Jùmọ̀kẹ́. Ìgbà tí wọ́n kọ́ pa ọmọ yẹn tán.
Ẹ jọ̀ọ́ èèyàn mi, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ tẹ́ bá gbà mí láàyè.
Naam, bisimilah, bisimilah.
Ṣé ẹ gbà mí láàyè?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo àwọn ọmọ Yorùbá òtótó, ọmọ Yorùbá òdodo, ẹ jẹ́ káwa náà wò ṣé irú ìgbésí ayé ta fẹ́ máa gbé nìyẹn? Àti state government o, àti federal government, kò sí òdodo kan lẹ́nu wọn. Ṣé irú ìgbésí ayé ta fẹ́ máa gbé nìyẹn? Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, gbogbo ọmọ Yorùbá ti lé tó kó, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká gba Yorùbá Nation so that ká lè nífọ̀kànbalẹ̀. Ẹ wo ìjọba tó wà ní ilé ní Nàìjíríà sí, àti federal government àti state government, irọ́ ti pọ̀ jù. Àìmọye ẹgbẹgbẹ̀rún àwọn ọmọ ìyá wa tó wà nínú ẹ̀wọ̀n lórí nǹkan tí wọ́n ò ṣe. Ṣérú ayé tá a fẹ́ máa gbé nìyẹn? Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ ká lè rí Yorùbá Nation yìí gbà. Ẹ gbàgbé nípa ọ̀rọ̀ òṣèlú. Bẹ́ẹ̀ bá tún yẹn lòmíì síbẹ̀, nǹkan tó máa máa ṣe náà rèé jẹ́. Ọjọ́ mélòó là ń lò láyé tí èèyàn ò ní nífọ̀kànbalẹ̀?
Nígbà tó jẹ́ pé irọ́ ńlá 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 ló máa purọ́ mọ́ àwọn èèyàn. Ẹ jọ̀wọ́, tá a bá níjọba tiwa, ọ̀rọ̀ wa yéra wa. Bẹ́ẹ̀ni kò bá ṣe ọmọ Yorùbá ni wá, àmọ́ ọ̀rọ̀, àmọ́ ẹbí, àmọ́ bá ṣe máa ṣe láàrin wa. Ẹ wo ìjọba tá à ń ṣe. Béèyàn sọ Haúsá sí mi tí mi ò gbọ́, béèyàn sọ Ìgbò sí mi, mi ò gbọ́. Kó ṣe pé bí àwọn fi kórìíra. Ẹ jẹ́ ká ní Yorùbá nation tiwantiwa tá a máa lọ máa ṣèdè tí èdè wa máa yéra wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ o pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá nation ó ti ṣeé ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dáa, ó dáa mà. Òun náà ni ìyá wa ti sọ yẹn.
Ó dàbọ̀ o.
Ó dáa mà.
Ire o.
Ó dáa mà. Náà nọ́mbà tá a lè pè sí nìyẹn fún bọ́dà tó bẹ̀rẹ̀ pé nọ́mbà ò ní a lè pè sí. Usman Muhammad, aṣeun, ẹkú ètò àná. Ọláòyè Ọmọlára, welcome. We cannot paste the Nigeria account here, but number tele message for the Nigeria account òun nìyẹn. Ṣé mi for secure ẹ pé Olóyè Sunday Igboho ní sè wọ́n hack account wọn, for example. So tó bá focus account yẹn náà, wọ́n lè hack ẹ̀. Kò sí nǹkan tí wọ́n lè ṣe. I mean, hack kẹ̀, wọ́n lè block ẹ̀jà rẹ̀ ọ́ kí mi ṣe mọ́ bí Yorùbá yẹn ti fẹ́ wá. So abẹ gbogbo wa torí Ọlọ́run, abẹ wa torí Ọlọ́run. Àwọn tá a béèrè, bàbá mi Imam Bashir, wọ́n ní mayor ní meeting ní alẹ́ yìí o, ní 8:20 kọ́ nìyẹn. Mo ṣe gba message yẹn nísìnyí. So ẹ jọ, ẹ jẹ́ ká dìde sí meeting bàbá Imam Bashir. So gbogbo wa, abẹ wa torí Ọlọ́run, wọn tá a bá lè ṣe fún ọ̀rọ̀ àwọn US account wà ń bẹ̀ fún àwọn tó ń wà láti diaspora. US account, UK account, account méjì ló wà ń bẹ̀, but for fún Nigeria account, ẹ lè pè. So I send account yẹn sí direct and that is for reason why. So máa tí wọ́n pè ní ọba ògbóni yẹn, lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá Lagos State tí wọ́n lè deny gbélé tí wọ́n sọ yẹn, àwáwí ni wọ́n sọ, tí wọ́n pa ọmọ yẹn tán, because àríbọ́ ṣe ń yìnbọn sílé epo, straight bullet sí filling station. Mọ́tò mi bẹ́ẹ̀tì mọ́tò mi já lọ́jọ́ kan lásán. Mo kàn park sílé epo kọ́kọ́ fi àwọn ilé epo yẹn yarí nígbà kíní kan tó bá lọ múná ńkọ́ mọ́jọ́sí mọ́tò nìyẹn o. Lẹ́yìn wá yìnbọn, lẹ́yìn yìnbọn sílé epo. Sẹ́pẹ́ àwọn bank manager wọn ń gbà kẹ́ ṣe mọ́tò lé epo, wọn ń gbà kẹ́ ṣe mọ́tò lé epo, because only anything can happen. Làwọn wá yìnbọn, assuming that pé tó so wọ́n wá deny, wọ́n ló kù yàn ṣe òkú tútù. Ìgbà tí mo ṣe ìdílé tí wọ́n kọ́ gbọ́ bẹ́ẹ̀, ó fọ́ ní sinmi gbà òkúta rí kàkà, wọ́n ní kò ń ṣe òkú tútù, àwọn kọ́ làwọn pa. But God so good, Ọlọ́run jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jù wọ́n lọ. Tí wọ́n ló kù òkú tútù yẹn, kò ń ṣe òkú tútù yẹn mìíràn pé kò ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pa ọmọ yẹn, pé wọ́n gbé òkú ọmọ yẹn wá síbẹ̀ ni ìtumọ̀ ẹ̀ nìyẹn. But later ni former PRO Lagos State ló jáde tó àṣẹ ọmọ àbúrò ẹ̀ ni wọ́n pa. Nìyẹn sọ pé Odùmọ̀sòjẹ́ sọ pé kò ń ṣàwọn làwọn pa ọmọ yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n wá ṣe rope, wọ́n pè ní Tajudeen ọba ògbóni tí wọ́n mú fídíò ẹ̀ ní trend kéde tó mú wọ white báyìí, ni wọ́n wá ṣe sọ pé nìyẹn ló pa Jùmọ̀kẹ́. Ṣẹ́ni tó ń bọ̀ láti sìn jẹ́jẹ́ nínú gbogbo àwọn tí ẹ bá bí wọ́n pé nínú gbogbo àwọn tí Lagos State Police tí wọ́n search lọ́jọ́ yẹn, ta ni wọ́n bá ìbọn lọ́wọ́ ẹ̀? Kọ́mú yẹn kan jáde tí wọ́n bá ìbọn lọ́wọ́ ẹ̀ nínú gbogbo àwọn tí wọ́n search. Àbí ta ló wà níbi rally yẹn tí wọ́n search? Kọ́mú yẹn kan péré jáde. Usman Mohammed ya àwọn tó wà ń bẹ̀ nìyẹn. Létà ìgbà tẹ́ tí wọ́n ti mú wọn báyìí wípé àwọn yìnbọn lọ́jọ́ yẹn, pé wọ́n yìnbọn ní ọjọ́ yẹn. Ìkan tí ò bá rí bèmí ń sọ́nà. Ìgbà tí mo ṣáà délé, táwọn èèyàn ń gbé mọ̀ pé omi gbóná ni wọ́n tẹ̀sí wa lára, mo ní kò ń ṣe omi gbóná torí mo wà ń bẹ̀, omi yẹn dẹ̀ kàn mí lára, omi yẹn kàn mí lára, kò ń ṣe omi gbígbóná.
Omi tútù ni ọmọ mi ẹ̀ kàn ní pressure. Mo wà was there, kò ń ṣe omi gbígbóná, omi tútù ni. Kò sí nǹkan táyé fi rọ́ ṣe. Ṣé ọ̀rọ̀ mi yé? Ẹ wọ́n á ṣe sọ pé ọba Ògbóni ló pa ọmọ yẹn. Ok, ẹni tẹ́ ló pa ọmọ, wọ́n ti wá gbé àtẹ̀yìn, wọ́n ti fẹ́ nìyẹn sílẹ̀ ní wọ́n fa àwọn 40 something tó kún lẹ̀, 40 tó kún láti wọ́n ti fún wọn lẹ̀ gbé àpọ̀jọ́ kẹta ọdún. Wọ́n ní 300,000 ní owó wọn. Now ọba Ògbóni wọn filẹ̀, wọ́n ṣe fọba Ògbóni sílẹ̀ lánàá àbíjẹta ni mo rí news ẹ̀. Ẹni tẹ́ ló pààyàn, ẹ̀ dẹ̀ sọ pé kó pààyàn mọ́. Ṣé àkínwó irọ́ tá a máa ń pa ni? Bẹ́ẹ̀ ni mo sin ṣọ́ọ̀tì news yẹn. Ẹni tẹ́ kó pààyàn, ó dẹ̀ yà ẹni kó pààyàn mọ́. Ṣé ẹni tó pààyàn jí padà ni? Àǹdẹ́ lẹ́ẹ̀kẹta tó wà ń bẹ̀ ní pé ẹ ní believe pé Nigeria government, Nigeria, Lagos State, wọn ò tí ì release òkú ọmọ yẹn. Ẹ ní belief. Quadri wá ṣí àwọn adìẹ yìí, wọ́n máa ṣá àwọn pa o. Kí ló tẹ̀ ń fi wọ́n sí same place gan? Kí ló tẹ̀ ń fi wọ́n sí èrò kan náà? Now ẹ dẹ̀ sọ pé ẹnìyẹn, ẹ dẹ̀ release òkú ọmọ yẹn. Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Ẹ release òkú Jùmọ̀kẹ́, ṣẹ́ fẹ́ jẹ́ ní ṣẹ́ fẹ́ sún ní Lagos State police? Ẹ̀yin náà lọ́mọ àdàbí máa ja àdélé kò ṣe pọ́n bẹ̀ yín, ọ̀ nídìí kan bẹ̀ yín, wọn ò nídìí kan bẹ̀ yín. Àdàbí máa jà, ọ̀pọ̀lọpọ̀ yín ló máa sunkún lórí ọmọ ẹ̀ báyìí. Ó kàn jẹ́ pé ọ̀wọ́ Ọlọ́run lé ni àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọ̀ gbàtẹ́ forí ko, but kò ó ṣe kò ṣe ṣe náà. Ṣèbó owó burúkú yẹn náà lè fi ń tọ́ àwọn ọmọ, ṣèbó owó yẹn náà lè fi ń tọ́ àwọn ọmọ. Káwa máa dúpẹ́ àwọn òbí tó bí wa o, ká dúpẹ́ àwọn òbí tí wọ́n bí wa. Tó bá yá, tí ìdájọ́ Ọlọ́run bá wá dé lórí yín, tí nǹkan ń ṣe àwọn ọmọ yín, tí ìgbóná ń ṣe yín, tí ń ṣe àwọn ọmọ yín, ẹ máa wá sá kiri ọ̀dọ̀ àwọn àáfà, ẹ máa sá kiri ọ̀dọ̀ àwọn pásọ̀. Àwọn yẹn náà tún máa parọ́ fún yín, wọn ò ní sóòótọ́ fún yín. Pẹ̀sán ní kí lórí yín, àwọn yẹn náà ò ní jẹ́wọ́ fún yín, àwọn yẹn náà tún máa tàn yín. Ṣọ́ fẹ́ jẹ òkú ọmọ yẹn ni? Ọmọ 40 years, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń jí ní jíjíbọ̀ ayé ẹ̀, ẹ pa ọmọ yẹn, ẹ release òkú ẹ̀, ẹ ṣáà release òkú ẹ̀, ẹ jẹ́ káwọn òbí ẹ̀ máa rí ojú orí ẹ̀. That's Nigeria government, because àti state àti federal, ọwọ́ wọn jẹ́ ń kanwọ́ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Tá bá wí táìwì nísìn, ọ̀tọ̀ ní kọjá wọn pé rárá, kò rí bẹ́ẹ̀. A kì í tójú oníka mẹ́sàn-án kà. Bẹ́ẹ̀ ni gbẹ̀yìn ẹ ti ń tójú oníka mẹ́sàn-án kà, ẹ yìnbọn, ẹ pa ọmọ yẹn, ẹ tó release ọmọ yẹn, ẹ dẹ̀ sọ pé kò ṣe yẹn lè pa, ẹ tó wá ròpọ̀ ẹ lórí pẹ̀lú omi ló pa. Subhanallah. Ẹ̀sùn ake á dà lórí ọmọ. Tábàyẹn tó fẹ́ pè á lè kọ́ wọlé o. Ẹ̀sùn ake, ẹ̀sùn kí ni ake tí wọ́n mọ níṣẹ́ ẹrú ẹ̀ fi tọmọ jẹ. CP tó jẹ lánàá òun dà? Ẹ lọ́lọ́lẹ́. CP tó jẹ lánàá òun dà? Wọ́n ti ń pàtàn. CP tó jẹ́ ń jẹta òun dà? Wọ́n ti ń pa ìtàn ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ ló yá lòdì ní àbí? Ok, máa pè.
Ok, màá pè wọ́n. Ẹ máa lọ́ntì yín, ẹ máa lọ́ntì yín. Ok, no problem, ṣe. Now, so abẹ̀wá eléyìí tá a wá fún gangan pé torí Ọlọ́run abẹ̀wá, a fẹ́ máa padà bí àwọn lady kí omi yalé lẹ́ni tá a jọ máa padà tí ọwọ́ bọnú oúnjẹ, tá a jọ máa jẹun, tá a jọ máa jẹun báyìí. So abẹ gbogbo wa, ẹ jẹ́ ká contribute sí account yẹn, ká contribute sówó yẹn. Ó fún ni kò tó nǹkan, bàbá ọ̀kánjúà ni kò fún ní rárá, òun làgbà òun. Bó ṣe ₦1 minus náà ni. Tẹ́mi bá ní ₦10 lọ́wọ́ tí mo fún ẹni tí ò ní nǹkan kan, tí ò ní 10 kọ́bọ̀ lọ́wọ́, tí mo fún ní ₦1, òun ti di plus, òun ti di ₦1 lọ́wọ́ bẹ́ẹ̀, tọ́lọ́ tèmi ti di minus ₦1. So abẹ̀wá tó yọ Ọlọ́run àti Ànábì wa Muhammad, ẹ jẹ́ ká contribute sí account yìí. Àwọn àti bá ní Nàìjíríà account, nọ́mbà tá a lè pè òun nìyẹn, 08081246466, or ká pè any one of us, any one of us, wọ́n máa provide the account yẹn. Wọ́n tó kí àgbékẹ́ welcome ma, wọ́n máa provide the account, any one of us. Account tó bá ti yàtọ̀ sí account yìí, ẹ fura sí. Bẹ́ẹ̀ni, tó bá ti yàtọ̀ sí account tá a mú sílẹ̀ yìí, ẹ jẹ́ kí ni ẹ fura sí. Ẹ jẹ́ kí n pe account yẹn, ẹ jẹ́ kí n pe account tó jẹ́ US account ní o, US account. Ṣé ẹ̀ ń gbọ́ mi? US account, Zelle dollar, Zelle yẹn, Zelle dollar, Zelle dollar. So account yẹn lọ báyìí: 8452938937. Again, US account, Zelle dollar, 8452938937. So US account nìyẹn. UK délé, UK account, Michael Emile, Santander account, Santander account, US UK account lélẹ̀, àwọn tó wà ní England. So account ẹ̀ lọ báyìí: 370909 again 47 S/C 090126. Bákan tí ń ṣe lọ nìyẹn. Bí àkáǹtì ń ṣe lọ nìyẹn. Àkáǹtì tí mo fi sílẹ̀ yẹn, òun ni ẹ máa gbọ́ lọ́dọ̀ gbogbo àwọn tó kù náà. Hello, wàhálà sọ̀rọ̀ náà ẹ̀mí ìwà ṣé wọ́n ló gbé kinní fún abúlé àbí? Black ọkùnrin làwọn à ń bẹ̀. Ok, ẹ màá pẹ́ bá ṣe program tán, ẹ màá pẹ́ bá ṣe tán. Ok, now, so àkáǹtì yẹn, òun náà la máa bá lọ́dọ̀ àwọn mídíà tó kù, kò yàtọ̀ sí ara wọn. So yeah, ẹ lè pe nọ́mbà tó wà lórí screen yẹn, you can call it now. Òun náà ni live number tẹ́ lè pè nísìn, òun náà dẹ̀ ni nọ́mbà tẹ́ lè fi béèrè account, òun náà ni. So tàbá abalẹ̀ tó fẹ́ pè ká tó round up, today is Friday, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. So ká round up, ká lọ múra jímọ̀. So mo ti sọ, ẹ ṣáà gbọ́n tí mo sọ. Tẹ́ bá fẹ́ gba Nigeria account, ẹ message nọ́mbà yẹn ní WhatsApp. A ní jẹ́ kó hack account wa. Ṣé ọ̀mí kọ́ máa ẹ Irú account UK nísìnyí, wọn lè hack ẹ̀, wọn lè block òun, ó certain. Wọn lè block account yẹn tiẹ̀, ìyẹn sure, because kò ń ṣe Nàìjíríà. Nàìjíríà ni wọ́n ti ń tẹ òfin lójúmọ́lẹ̀. But ẹni tó bá fẹ́ Nàìjíríà account, nọ́mbà tó máa message ń WhatsApp òun nìyẹn. Ẹ jẹ́ pé nọ́mbà yẹn 08081246466, 08081246466, 08081246466. Àwọn tọ́kẹ́ Mariam ẹni kò correct. Ẹ jẹ́ n wo, ó correct náà. Èmi náà ṣáà ní UK, èmi gan fún mi ní UK. Màá tún pè nísìn, màá tún pè nísìn. Ṣẹ́ gbọ́n mà? Hello, wàá sọ̀rọ̀, ẹ fẹ́ dá sí tó àbí? Ok, now àwọn èèyàn ń gbọ́ yín.
Hello, sir.
Now àwọn èèyàn ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Táwọn aláàjì kọ́ ló bá sọ̀rọ̀.
Now kásímọ̀ lè bá sọ̀rọ̀.
Mo fẹ́ dá sétò ni.
Now à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok. Usman Mohammed ló ń sọ̀rọ̀.
Ok, I can see that.
Mo ń tẹ̀sán wọn ní SKS.
Now.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí aláàjì dáadáa o. Pé iṣẹ́ tí wọ́n ń ṣe, Ọlọ́run bá bá fún wọn lérè rẹ̀ o.
Àmín.
Ọlọ́run bá ọlọ́jẹ́ ni a máa bá dó tì wọ́n ní gbogbo ọ̀nà. Ọlọ́run bá dẹ̀ gbàrọ̀ àwọn ìjọba mọ̀jẹ̀mọ̀jẹ̀ Nàìjíríà. Èmi ni mò ń pè wọ́n nígbà tí wọ́n wà ní Kòtónú. Tí mo máa ń pè wọ́n nígbà tí wọ́n wà ní Kòtónú. Hello?
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So èmi ni mò ń pọ̀ nígbà tí wọ́n wà ní Kòtónú pẹ̀lú Àbáyọ̀mí tí mo ń béèrè nípa ti Sunday Igboho.
Call wọn ò já geere. So mi get ẹjọ́, mi get àwọn ìbéèrè tí. So ẹ jẹ́ kí n tún account yẹn pè fún mọ́ì mi tí wọ́n sọ pé, mummy wa tí wọ́n sọ pé account yẹn ò correct, àbí kí n tún paste, ìyẹn ló máa da. Ẹ jẹ́ kí n paste ẹ̀, à lè rí. À lè rí. Màá send ẹ̀ sí wa nísìn. Ẹ jẹ́ kí n send ẹ̀, ẹ jẹ́ kí n paste, à lè rí account yẹn, à lè rí US account yẹn. So òun nìyẹn, òun ni mo tún ti send yẹn, òun ni mo ti send yẹn. So fún mummy wa tó ń sọ pé account yẹn ò correct, so ó yẹ ká lè understand ẹ̀ bẹ́ẹ̀ yẹn mà. So ẹ yẹ̀ wò bẹ́ẹ̀ yẹn. So ó yẹ ká lè understand bẹ́ẹ̀ yẹn. So account yẹn nìyẹn tó jẹ́ US account. So hello.
Hello?
Yeah, ohun yẹn ń slow. Ohun yẹn
Network yẹn. Network yẹn ló ṣe ségesège.
Náà mo ń gbọ́ yín.
Yeah, orúkọ mi ni Mohammed Usman.
Yeah, mo ẹ continue, ẹ continue bí tẹ́ sọ̀rọ̀ díẹ̀, continue.
Ló máa fẹ́ mọ̀ torí ìgbẹ́ mọ̀ Báyọ̀ mi ní tuntun nìyẹn. So, wọ́n yà sọ pé Mandela ẹ̀ ṣáà ló máa fọn ẹ lápá tẹ́yìn. Ìwà so mo dẹ̀ máa fẹ́ níbi àkáǹtì Nàìjíríà, àkáǹtì yẹn náà láti lè dá sí fún àwọn èèyàn tó wà ní ọ̀hún yẹn. Sọ̀rọ̀ tán àwọn kan tí wọ́n tó fún wọn ni. Àbẹ̀bẹ̀ bá mi kẹ́ láti pé akọ́lá bímọ o.
Now.
Ọlọ́run bá a fún wa lérè.
Àmín, àmín.
Pẹ̀lú ìdùnnú, pẹ̀lú àtàlàfíà. Wọ́n máa bá mi dáàbò bò wọ́n pẹ̀lú fámìlì wọn, because àwọn tó ń kéde jáde tó ń ṣe lóṣù báyìí. Gbogbo àwọn kan tíjọba Nàìjíríà ò fẹ́ nìyẹn. Ọ̀pọ̀ kúrò fún padà Ọlọ́run bá mi pa lẹ́yìn náà padà Ọlọ́run bá Yorùbá ní ṣe rí A máa gbà pẹ̀lú jùlọ.
Nàódà, ẹ ṣeun. Ẹ yà bọ́dà wa Mohammed, ẹ ṣeun. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn pé mo ti send so ìyẹn jẹ́ account òun ni mo ti send yẹn sàmà. So táwọn wá Bámitálẹ́, welcome. Ẹ ṣe wọlé ni. Ok, ẹ a ti fẹ́ end up náà. Ẹ lọ gbọ́ program láti bẹ̀rẹ̀ nìyẹn yẹn. Rẹ́mi Bímbọ́ Oyèlékè, à ń sọ̀rọ̀ nípa àwọn Lady K, a dẹ̀ ń sọ̀rọ̀ nípa account fẹ́ni tó bá fẹ́ ràn wá ní ọwọ́. So a ti send account náà sílé, that's US account, a ti send ẹ̀ sílé. Lẹ́yìn yẹn, ẹni tó bá dẹ̀ tó fẹ́, ẹni tó bá ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe, so kó tó jẹ́ Nigeria account, kó pe any one of us nínú media, kó pe ẹni tó bá wù nù wá, or kó pe nọ́mbà tó wà níbẹ̀ yẹn, 08081246466. So 08081246466. Tó bá ti pẹ́ any one of the number, inshallah a máa jẹ ní owó wọ́n á fún ní Nàìjíríà account yẹn. À ń ṣe léè torí security, ó yí gbogbo wa náà fún security purpose ló yẹ ká máa ṣe bí a ṣe ń ṣe yẹn. So ló yẹ ká máa ṣe bí a ṣe ń ṣe yẹn. So ẹ rí i pé account yẹn, the owner of the account kò sí ní Nàìjíríà, but nǹkan tẹ́bi mi pa account yẹn real, bàbá mi Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tẹ́bi mi pa account yẹn real ni pé account tí mò ń pè yìí kò ní yàtọ̀ sọ́dà sí tàwọn media tó kù. Ṣé mi tẹ́ bá dẹ̀ ka kíní bí mo ṣe dẹ̀, ẹ́ rí i pé ọwọ́ bàbá Bánjí Akíntóyè ló gbà wá. So ẹ rí i pé àwọn media kan náà ti lo account yẹn lánàá, tó ti drop ẹ̀, tó ti lò ní àná náà. So kán lè release àwọn èèyàn wa. 50 million ní àlọ́. Ahmed Gbàdámọ́sí, welcome sir. 50 million ní à ń lọ. So láà ká má waste àsìkò. So bàbá rẹ̀ tó fẹ́ béèrè ìbéèrè kan tí kò yé, bàbá rẹ̀ tí ọ̀rọ̀ yé, so ká béèrè. Àwọn tó bá dẹ́ni tó fẹ́ béèrè ìbéèrè, ká béèrè. Ká béèrè nǹkan tí a fẹ́ béèrè. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. So welcome sir, bàbá mi Ọbáfẹ́mi. So bó ṣe jẹ́ nìyẹn, nǹkan tó ìdí tó wá sábàbí tá a fi jáde nìyẹn. So kọ́lọ́n ṣe ní rọrùn. Ìjọba Nàìjíríà, kọ́lọ́n bá fún wọn, kọ́lọ́n bá bùn wọn lómi sùúrù mu, kọ́lọ́n jẹ́ kí ó yé wọn pé eléyìí tá à ń sọ yìí kò ń ṣe pé à ń bá wọn jà, kò ní pa mú ọlọ́tà, bí ó ṣe ń pé à ń jà fún ẹ̀tọ́ wa, bí ó ṣe pé à ń béèrè fún ẹ̀tọ́ wa. À ń jẹ́ kí wọ́n mọ̀ pé ara ò dẹ èèyàn kankan. Táwọn ò bá dẹ̀ rokùn, ara ò lè rọ adìyẹ. Bó ṣe jẹ́ ni akíwa kó Jímọ̀ ni, akí àwọn mùsùlùmí nínú wa, akí àwọn Kírísítẹ́nì ẹnu wa. Ìkànlẹ̀ ẹ̀dá òṣè tí ò ní ṣe mí mọ́, Ọlọ́run ní fi lè ṣe àṣemọ́ fún wa. Aṣọ kan ní ẹ̀dá wọ̀ tí ò ní wọ̀ mí mọ́, má ṣe lè náwó mọ́ fún wa. Àfihàn kan náà, àfáwà kan kú ní èní, Buhari second máà tó máa ń ṣe bí Buhari, tó máa ń sọ̀rọ̀ bí Buhari yẹn. Ọlọ́run bá fọ̀hún kẹ́ àfáà náà, Ọlọ́run bá fọ̀hún kẹ́ àfáà náà. Èmi bàjẹ́, mo bàjẹ́ nǹkan ni pé téèyàn bá kú, kò wù mí kí n post ẹ̀. Ìgbà tí òun fẹ́ yẹ kí n post ẹ̀ tó bá kú ni pé ṣé mo post ààyè ẹ̀ ìgbà tó wà láàyè, ṣé mo post ẹ̀? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà bàjẹ́, most especially Yorùbá àbàjẹ́. Tó bá wà láàyè, ayé ò ní post ẹ̀, òkú ẹ̀ wọ́n máa post. Èmi àtẹ̀yìn, ayé ò ní post òkú wa báyìí o. Làbí bíi Àníbọ̀ Muhammad Janta Sharafa, welcome. Wọ́n lè kan ṣe Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Àmín.